Èyí tún ga o, ọmọbìnrin yìí pa ọmọ tuntun jòjòló tó bí, èyí lẹ́sẹ̀ ọmọ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Sango-Ọ̀tà nípìnlẹ̀ Ògùn ti mú ọ̀dọ́mọbìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Esther Ojúkò, ó sì ti ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí tí wọ́n ń ṣe nípa rẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó pa ọmọ ìkókó kan tó bí. Ohun tó ṣe yìí làwọn agbófinró ní ó tako ìlànà òfin ìpínlẹ̀ náà pátápátá. Wọ́n láwọn máa kọ́kọ́ lọ ṣàyẹ̀wò ọpọlọ fún un láti mọ̀ bóyá ó lárùn ọpọlọ ló ṣe hùwà ọ̀dájú bẹ́ẹ̀ sọmọ ìkókó ọ̀hún. Aláròyé gbọ́ pé àṣírí ọmọbìnrin náà tú lásìkò tí òórùn burúkú gba gbogbo àdúgbò Oyèdè nílùú Sango Ọ̀tà níbi tí Ojúkò ń gbé, táwọn aráàlú náà kò sì gbádùn nítorí ṣe làwọn eṣinṣin ọdẹ ń fò káàkiri. Nígbà tí kò sí àlàáfíà kankan láàrin agbègbè náà làwọn olùgbé ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ bá bẹ̀rẹ̀ sí wá gbogbo àyíká wọn, tí wọ́n sì padà rí òkú ọmọ ìkókó náà nínú àpò ṣaka kan tí Ojúkò jù sí. Ó ti ń jẹrà, ó sì ti ń rùn. Ọ̀gbẹ́ni Ògúnmúyìwá tí í ṣe ọ̀kan lára àwọn olùgbé agbègbè ọ̀hún ló lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá agbègbè Sango Ọ̀tà létí. Àwọn ọlọ́pàá náà ló wáá fọwọ́ òfin mú Ojúkò tí wọ́n gbàgbọ́ pé òun ló ṣiṣẹ́ láabi náà, nítorí ṣáájú àkókò náà ló wà nípò ìlóyún, ṣùgbọ́n tí kò sí oyún nínú rẹ̀ mọ́ báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Odùtọ́lá tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí sọ pé òun ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà àti pé àlàyé tó ń gbọ́ nípa Ojúkò kò jọ pé ara rẹ̀ dá rárá. Ó ní, mo ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, òórùn ló tó àṣírí iṣẹ́ láabi tí Ojúkò ṣe yìí, ṣe ló ju ọmọ rẹ̀ sínú àpò ṣaka kan tó sì jù ú sọnù sílé kejì. Àwọn ọlọ́pàá ti fọwọ́ òfin mú un, a máa tó ṣàyẹ̀wò ọpọlọ fún un. Kò jọ pé ara rẹ̀ yá rárá pẹ̀lú bó ṣe ń wòsù bí wọ́n ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn ìwádìí wa la máa tó fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lórí ohun tó ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.